Mi ṣubú, mo tì í padà. Ó gbìyànjú àti pariwo nítorí mi fẹ́ kí àwọn tó ń bá wa gbélé gbọ́ ariwo yìí. Mo gbìyànjú àti fọwọ́ bo ẹnu rẹ̀ pé dákẹ́. Ó gé mi jẹ, ó sì wọ̀ mí ní agbárí. Mo gbìyànjú pẹ̀lú gbogbo agbára mi láti já ọwọ́ mi gbà lẹ́nu rẹ̀. Eléyìí mú kí ìjà pìtìpìtì bẹ̀rẹ̀ sí ní wáyé láàrin èmi rẹ̀ látòrí bẹ́ẹ̀dì tí ń bẹ dé ilẹ̀ ẹlẹ̀. Kí n tó mọ ohun tí ń ṣẹlẹ̀, mo ti fún un lọ́rùn, ẹ̀mí sì jáde lára rẹ̀. Hey! Ṣáì ní sùúrù lápèlé yìí ni àbí ní fùfù? Ẹ sáà gbága, ẹ wá gbọ́ ìtàn arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kate. Kate Ogoni. Ní àsìkò kan ní ọdún 2022, ó nílò àyè kan láti lè ṣe àwọn nǹkan kan tó fẹ́ ṣe lásìkò náà. Ó pe ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tí orúkọ rẹ̀ á máa jẹ́ Joseph Fikala. Joseph Fikala ń gbé àdúgbò kan tí a pè ní Ọ̀kàkà Community ní ìpínlẹ̀ Bayelsa. Àsìkò yìí ni Kate ké sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ó sì sọ fún yín pé, dákun, mo mọ̀ pé yàrá méjì lẹ́yìn ń gbé ní àgbègbè yìí, ohun tí mo sì fẹ́ ṣe àgbègbè yìí ló wà. Ìyẹn bá ní kò burú, ṣé ó kú mọ̀ pé èmi ò sábà ń sínlé, Port Harcourt ni mo ṣẹ̀ṣẹ̀ ti rí iṣẹ́ tí mo ń manage lọ́wọ́lọ́wọ́. Ah, inú Kate dùn. Báyìí o ní Kate ṣe kó ẹrù rẹ̀, ó di Bayelsa o, ní Ọ̀kàkà Community, ó sì ń ti ilé ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ lọ sí ibi tó ti. Láàrin kan lásìkò tí Fikala wálé, gẹ́gẹ́ bí a sọ síwájú, Fikala ò sábà máa ń dúró lé, ó máa ń lọ sí Port Harcourt tó ti ń ṣiṣẹ́, ó sì máa ń padà wá. Àsìkò tó bá padà wá kan pàápàá, pálọ̀ ló máa ń sùn tí Kate ó sì sùn nínú yàrá. Láàrin kan, Kate pè Fikala yìí pé, mo mọ̀ pé ní ọdún 2020 ó ṣe forex trading, ó dẹ̀ mọ̀ pé ó mọ̀ nípa rẹ̀ dáadáa, jẹ́ kí n fún ọ ní owó kan kó bá mi fi ṣe business yìí. Fikala ní rárá, n ò lè bẹ́ẹ̀ ṣe. Ohun tèmi mọ̀ ń ṣe fún àwọn èèyàn ni pé kí n kọ́ wọn ní bí wọ́n ṣe máa ṣe forex trading kó sì fúnra wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Fikala sọ fún àwọn ọlọ́pàá, ó ní bí òun ṣe ń sọ eléyìí náà ni Kate ṣáà ní rárá rárá, òun fẹ́ ṣe. Òun náà sì dúró lórí ẹsẹ̀ òun pé rárá sẹ̀, mi ò bá ọ ṣe, ohun tí mo lè ṣe fún ọ ni pé kí n kọ́ ọ. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, òun padà sí Port Harcourt. Lẹ́yìn bíi oṣù 2 tóun tún wá sílé, òun rí i pé òun ò bá Kate nílé. Kate ti travel lọ sí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Òun wá rí alert tó dún lórí fóònù òun. Kó tó di pé alert dún, ó pe òun wípé dákun, fún mi ní account number ẹ̀. Òun ṣàkọtẹ̀ send ẹ̀ sí. Kò pẹ́ náà ní ₦50,000, 50,000. Bó ṣe wá wọlé òun ní Kate wá ń dáhùn wípé àwọn ọ̀rẹ́ òun kan fẹ́ wá sí ilé, ìyẹn ọ̀dọ̀ Fikala tó ń gbé o, ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Òun sì fẹ́ fi owó òun tún ilé ṣe kó lè ṣe é rí. Fikala wá lòun dá lóhùn pé kò burú, owó ilé náà pàápàá ó tó san owó ilé. Ó nígbà tí Kate wá dé níjọ́ kejì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Joseph sọ fún àwọn ọlọ́pàá, ó ní Kate bá sọ fún òun wípé owó tóun send sí ẹ yẹn o, òun fẹ́ fi ṣe forex trading tóun sọ fún ẹni o. Báyìí ni àwọn ṣe bẹ̀rẹ̀ sí níjọ fà á. Òun sọ fún yín pé mo ní mi ò bẹ́ẹ̀ ṣe forex trading, pé kó o fúnra ara ẹ lọ ṣe, jẹ́ kí n kọ́ ẹ. Ọ̀rọ̀ yẹn ṣàdígbọ́n mi sí omi òtó tí wọ́n ìjọ fà á. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, Joseph fẹ́ padà sí Port Harcourt ní ọjọ́ kejì. Ó nígbà táwọn ṣáà ń fa ọ̀rọ̀ yẹn lọ, wá níbo fún mi ní account number ẹ kí n send owó yẹn sí ẹ. Ẹ sì mọ̀ yín pé àlejò lówó, owó tó wọlé sí account Fikala lẹ́nu àná kankan ti ṣe kó tó di pé Kate dé. Ó ní kí Kate fi account number ránṣẹ́ sí òun, pé òun á fún ní owó ẹ̀ padà láàrin ọjọ́ 5, léyìí tó jẹ́ pé owó òun ò pé mọ́ nínú account àbótẹ̀tì náà ni. Kate bá ní ẹ bá mi dáwọ́ mi padà, mi dáwọ́ mi padà, màá dúró ọjọ́ 5 yẹn fún ẹni o. Fikala padà sí Port Harcourt o. Ọjọ́ 5 tí ẹ kó dá owó Kate pé, ṣùgbọ́n kò rí owó náà dá padà. Báyìí ni Fikala ti ṣe pé Kate pẹ̀lú ẹ̀bẹ̀ pé dákun, owó yẹn mi ti rí o, jọ ṣàjọ ṣe mọ̀ pé July la wà yìí, ìparí oṣù tá a wà yìí náà máa fún ẹ. Ó ṣà ń bẹ̀ lórí fóònù. Bẹ́ẹ̀ náà ni Kate ń fi ohùn sílẹ̀ wípé sẹ́ẹ̀ tó o bá bá mi wá owó mi, máa pe àwọn ọ̀gá ẹ̀, máa sọ fún wọn pé o lè ní ẹ. Bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ni Kate ṣe ṣe o ní ọjọ́ kejì, ọjọ́ tí òun àti Fikala sọ̀rọ̀. Eléyìí jẹ́ kí Fikala sáré wá wálé láti Port Harcourt ní àárín kan wípé dákun, fún mi ní oṣù yìí, kí oṣù yìí fi parí, màá fún ẹ ní owó ẹ̀ padà. Ẹ ní Kate bá dáhùn wípé ẹ̀yin tó bá jẹ́ bẹ́ẹ̀, mi ò lè gba ₦50,000 padà, wàá bá mi fi ₦20,000 kún. Nítorí nígbà tí Kate sọ fún Fikala ń gbà yẹn wípé òun fẹ́ ṣe forex trading, Fikala ní òun wá bí pé kí ni nǹkan tó lérò àti máa rí padà lóṣooṣù lórí owó yìí tó bá yẹ pé ó tẹ̀ ṣe forex trading. Ó ní Kate wá dáhùn wípé ₦20,000 lòún gbà lérò láti máa rí lóṣooṣù. Fikala ní òun wá dá lóhùn wípé kò possible kéèyàn ṣe ₦50,000 investment kó máa rí ₦20,000 lóṣù, pé kò sí báǹkì tó lè ṣerú business bẹ́ẹ̀ pẹ̀lú èèyàn. Ó níbi táwọn sọ sí ń gbà yẹn nìyẹn. Ẹnu pé Fikala ò rí owó ẹ̀dá padà, lòun náà wá sọ wípé ₦20,000 lòun máa gbà lé orí owó yẹn tó wá máa fóun ní July yẹn. Fikala wá lòun wá dá lóhùn wípé tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ₦20,000 yẹn o ò lè rí ní oṣù keje July tá à ń sọ̀rọ̀ yìí o, pé oṣù kẹjọ, ìyẹn next month, ní àsìkò yẹn ni màá fún ẹ ní ₦20,000, ṣùgbọ́n tó bá di parí oṣù ńkọ́, màá fún ẹ ní ojú owó eléyìí tí à ń sọ yìí. Nínú ọ̀rọ̀ Fikala sí àwọn ọlọ́pàá, Fikala ní bí òun ṣe sọ eléyìí tán, Kate yarí, ó ní láyéláyé sẹ́wọ̀n ò ní gba irú ẹ̀. Fikala ní bí òun ṣe rí Kate tó ń da ìbínú bolẹ̀ yìí, òun ní dákun, ṣáà jẹ́ ń padà síṣẹ́ torí mo ṣe ríṣẹ́ ní má jẹ́ ń pàdánù ẹ̀, máa bá ẹ wá owó ẹ̀, dákun má pe àwọn ọ̀gá mi mọ́. Fikala ní ẹ̀bẹ̀ tóun bẹ́ẹ̀ kí òun tó kúrò ní Yenagoa ní ọjọ́ náà ní. Fikala ní bí òun ṣe padà Sí Port Harcourt náà ní ìpè Kate, ìyẹn call Kate, sì tún wọlé sórí fóònù àwọn ọ̀gá òun tó ń sọ oríṣiríṣi nípa òun. Òun sì ti ń rí wípé ó ṣeé ṣe kíṣẹ́ ìbọn lòun bá tún tẹ ọkọ̀ létí o láti Port Harcourt padà wá sí Bayelsa láti wá tún sọ fún Kate wípé dákun, má pe àwọn ọ̀gá mi mọ́. Fikala ṣàlàyé síwájú fún àwọn ọlọ́pàá wípé bí ẹ̀bẹ̀ náà ṣe ń lọ tí òun bẹ Kate náà ló ń lé lára rẹ̀. Ohun tó sàfẹ́ náà ni fún mi lówó mi. Ó lóun rí i pé inú sì ń bí òun fílẹ̀ kí ilẹ̀ ọjọ́ òun fi ṣú, ìyẹn ọjọ́ 25 oṣù keje ọdún tí à ń sọ yẹn. Onígbòdì àárọ̀ ọjọ́ kejì tóun ti múra tán àti fẹ́ máa lọ sí Port Harcourt lòun tún pé o pé dákun, bí mo tún ṣe ń lọ yìí, má pè wọ́n mọ́ o. Ó níbi tí ọ̀rọ̀ yìí ti lè rèé o. Ó ní inú bí Kate, ó sì ti òun pẹ̀lú agbára tóun ta gọ́gọ́. Inú bí òun náà pé wá ń bí owó ni mo jẹ́ ìhùn payan. Òun náà wá ti Kate padà pẹ̀lú agbára. Títí tí òun ti Kate padà, Kate fi ìdí já orí bẹ́ẹ̀dì. Bó ṣe fìdí já orí bẹ́ẹ̀dì ló bẹ̀rẹ̀ sí fẹ́ máa pariwo. Òun ò sì fẹ́ kó pariwo ariwo bẹ́ẹ̀ torí táwọn bá gẹ́lẹ́ bá jáde, ẹ̀yìn Kate ni wọ́n máa gbè sí, ó sì lè jẹ́ kóun rí àkóbá. Ìbá tí mo kó jẹ́ kó pariwo. Ohun tó wá ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí ó lágbára ju kí Kate pariwo lọ. Nínú ọ̀rọ̀ tí arákùnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó sọ fún àwọn ọlọ́pàá yẹn, Fikala, ó nígbà tí òun tì í tí Kate fìdí já bẹ́ẹ̀dì, òun rí nínú ojú rẹ̀ pé ó fẹ́ pariwo àkóbá. Òun sì fi ọwọ́ bo ẹnu rẹ̀. Bí òun ṣe fọwọ́ bo ẹnu rẹ̀, Kate gba ọwọ́ náà mú, ó sì fi gbogbo agbára gé òun jẹ. Fikala ní dídùn gígé jẹ inú ọpọlọ òun tó jẹ́ wípé òun òmùgbà tóun súnmọ́ Kate gba ọwọ́ òun lẹ́nu rẹ̀ pẹ̀lú ìbínú. Àwọn sì bẹ̀rẹ̀ sí ní jọ ṣe pátápátápátá látòrí bẹ́ẹ̀dì táwọn fi yí sílẹ̀ lẹ̀. Òun rí i pé agbára ẹ̀ pàápàá ń pọ̀, òun fún un lọ́rùn kóun tó mọ ohun tó ṣẹlẹ̀, ẹ̀mí sì jáde lára Kate. Bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀, ó lóun fi sílẹ̀, òun jáde. Nígbà tó wá di lálẹ́, òun wá shovel lọ́wọ́ ẹnìkan. Òun mú ẹ̀gbẹ́ kan nínú yàrá ń bẹ̀, òun wú, òun gbẹ́. Ó ní ó gba òun tó wákàtí 3 kí òun tó ṣe tán. Nígbà tí òun gbẹ́, òun sì gbé òkú Kate sínú ibẹ̀, òun sì gbá ẹ̀pẹ̀lẹ̀ lórí nínú yàrá ń bẹ̀. Ilẹ̀ ọjọ́ kejì mọ́ o, Fikala múra láti máa padà sí Port Harcourt. Kò mọ àwọn òbí, ìyá àti bàbá tó bí ọ̀rẹ́ rẹ̀ o, tí ń ṣe ẹ̀gbọ́n Kate o, kò láǹfààní àti rí wọn rí, ṣùgbọ́n ẹ̀gbọ́n Kate ọ̀rẹ́ tiẹ̀ ni. Bó ṣe fẹ́ máa jáde ní ìyá kan dé láàárọ̀ kùtùkùtù. Ó ní bí ìyá náà ṣe wọlé, òun ṣílẹ̀kùn, ó sì júwe ara rẹ̀ pé òun ni ìyá alágbájá tí ń ṣe ẹ̀gbọ́n Kate, òun náà sì ni ìyá Kate, pọ́mọ òun lòun wá wá. Ṣé mo pé ní bó ṣe máa ń ṣe abiyamọ, ọlọ́mọdé ká burú ṣẹlẹ̀ sí wa, ara máa ń sọ fún ìyá. Nínú ọ̀rọ̀ tí ìyá yìí sọ fún àwọn ọlọ́pàá, ó lóun lálàá bóun rí ọmọ òun tó wá sọ fóun wípé Fikala ti pa òun, kóun lọ gbẹ ẹ̀san. Bó tẹ̀ jẹ́ wípé ń tèmi o, inú fíìmù lèmi tí mo ń rí nǹkan báwọn, ṣùgbọ́n ohun tí ìyá òun sọ fún àwọn ọlọ́pàá nù. Ohun tèmi lérò ní pé ara sọ fún ìyá òun ni, ó ṣeé ṣe kára sọ fún un kó sùn kó láró àlá bẹ́ẹ̀ ná. Ẹ̀jẹ̀ àgbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Fikala sọ fún ìyá ìbí ìyá ìṣe ń béèrè ọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀ wípé látìgbà tí mo dé láti Port Harcourt, mi ò rí Kate o. Ìyá òun bá rọra gbéra, ó sáré pe ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ dé bá a, ó rí wípé Fikala ò lọ. Ńgbà ọkọ rẹ̀ dé, wọ́n rí bílẹ̀ ṣe rí. Ọkọ rẹ̀ ní kó dúró tí o, lọ́ba lọ pa àwọn ọlọ́pàá wá. Nígbà tí àwọn ọlọ́pàá dé, wọ́n bẹ̀rẹ̀ ìwádìí wọn bẹ̀. Àwọn náà rí ìfura ara fún wọn bí Fikala ṣe ń ṣe. Wọ́n béèrè béèrè dáadáa. Bí wọ́n ṣe ń béèrè béèrè náà ni wọ́n yẹ gbonú léwò. Báyìí ni Fikala ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ o. Ó kà pátá bọ́rọ̀ náà ṣe bẹ̀rẹ̀. Mo wá ń wò pé Ọlọ́run, ṣé kò tiẹ̀ wá dáa kó ṣe sùúrù ẹ́? Bó ṣe tì láyà yẹn, kó rọra mọ́ aṣọ rẹ̀, kó sì mọ́ ọ lọ. Ìbámọ̀ kó ti ṣe bẹ́ẹ̀. Ah, torí 50,000, ẹ̀mí sì bọ́. 50,000. Ṣé rí tí bèbí ṣe wo ìtàn yìí sí? Tó bá yẹ kí bí Fikala ṣe sọ̀rọ̀ yìí ló ṣe rí ní tèmi o, mi ì lérò pé Fikala ní àníyàn àti gba ẹ̀mí lára Kate. Ohun tí àìní sùúrù, ohun tó máa ń dálẹ̀ rí o. Àìmọye ẹni tó bára wọn lẹ́wọ̀n lónìí tí ìṣe pé wọ́n mọ̀ mọ̀ ohun tó gbé wọn débẹ̀, irú nǹkan báyìí ni. Ìbínú, inú fùfù, àìní sùúrù, àìlámójúkò, ó ti fún ẹlòmíì ní ẹ̀wọ̀n gbére, ó jẹ́ kẹlòmíì lóko èèyàn lọ́rùn. Báyìí ni àwọn ọlọ́pàá ṣe mú Fikala tí wọ́n gbé e lọ gba ọlọ́pàá o, tó dẹni tí wọ́n dá ẹ̀wọ̀n gbére fún un. Ẹ dákun, ẹ jẹ́ á fi ìtàn yìí ṣẹ̀kọ́. Tẹ́ ẹ bá ní ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tó jẹ́ ipò nínú fùfù àbí tó ní sùúrù tó, ẹ pín ìtàn yìí pẹ̀lú ẹ̀. Máa jẹ́ kẹ́ gbọ́ díẹ̀ inú ohun tí Fikala sọ nígbà tí àwọn ọlọ́pàá ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ wá dákun, tí àwọn ìtàn tá a fi ránṣẹ́ lábala yìí bá ṣe yín ní àǹfààní kan àbí míì, ẹ bá wa subscribe sí abala yìí, ẹ bá wa follow, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ ṣé o, ọ̀rọ̀ yín á dayọ̀, iná ọmọ ò ní jó gbogbo wa.
I quickly rushed to her and tried to close her mouth, that stop calling for help. Then she bites my hand. Then we started struggling to go from the bed to go to the ground. And I struggled, my hand held onto her neck too tight, and she passed away.